Àṣekóyún dúró sára ò dàbí kárọ́mọ bí. Kárọ́mọ bí ó dàbí kárọ́mọ tọkọ mọ yàn. Kárọ́mọ tọkọ mọ yàn ó dàbí kò bí ẹ̀jẹ̀ rẹ̀. Oríyọmí ọmọ Kẹ́hìndé yàn òbí ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn ayé jèrè nínú orin tó ń kọ. Kì í ṣe wù ẹni ó ṣọjọ́ bí táwa la onímọ̀ ẹ̀jẹ̀ ayọ̀ fún Oríyọmí. Happy birthday o.
Àṣekóyún dúró sára ò dàbí kárọ́mọ.
Kò dàbí kárọ́mọ bí o.
Kárọ́mọ tọkọ mọ́.
Ọlátúnjì.
Kárọ́mọ tọkọ mọ́ yàn ó dàbí kò bí ẹ̀jẹ̀.
Ayọ̀.
Oríyọmí ọmọ Kẹ́hìndé yan òbí ẹ̀jẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ayé jèrè nínú orin tó ń kọ.
Ọ̀gá ni Oríyọmí. Sáwọ́lá onímọ̀ rárá rárá.
Happy birthday.
Ah. Àṣekóyún dúró sára ó dàbí kárọ́mọ́ bí. Àṣekóyún dúró sára ó dàbí kárọ́mọ́ bí. Kárọ́mọ́ bí ó dàbí kárọ́mọ́ sọ́kọ́mọ́ yàn. Kárọ́mọ́ sọ́kọ́mọ́ yàn ó dàbí kò bí ẹ jèrè. Oríyọmí Kẹ́hìndé yàn òbí ẹ tún jèrè. Àwọn ayé jèrè inú orin tó ń kọ. Kì í ṣe wúrẹ́ òkà, kì í ṣe wúrẹ́ ní oṣooṣọ́ ìbí. Sáwálà onímọ̀ ẹgbẹ́ ayọ̀ fún Oríyọmí. Happy birthday o.
Àṣekóyún dúró sára
Sára dàbí kàrọ́mọ́ mi o, kàrọ́mọ́ mi ò dàbí kàrọ́mọ́ sọ́kọ́mọ́ yàn.
Kárọ́mọ tọkọ
Kọ́mọ yàn dàbí kọ́mi ẹ̀jẹ̀ mi o. Òbí ẹ̀jẹ̀ mi o. Àwọn ayé ń jèrè nínú orin tó ń kọ. Yóò ṣọjọ́ mi sáwálà onímọ̀.
Ayọ̀ fún Oríyọmí. Happy birthday.
Ọlátúnjí Yẹ̀sùfù Àmùdá ọmọ sọ́sọ́. Ọlátúnjí Yẹ̀sùfù Àmùdá ọmọ sọ́sọ́. Káwùlà lórúkọ táyé mọ̀ mi sí mo dá dúró. Àgbẹ̀ tó rọ́kò tó ń tọ́jú ọkọ̀ kó rántí. Ọjọ́ ọjọ́ kan bọ̀ tọkàn bọ̀ wá tọ́jú ẹ̀. Àbúrò tó sì kú ẹ̀gbọ́n ẹ̀ játijàti kó rántí pọ́nmọ́ lẹ́yìn bọ̀ wá ṣerú ẹ̀. Ìfádọ́tì kàmíkà ilé ká ló jẹ́ ń kórè kolò ó di ilé ọ̀gá. Oríyọmí ọmọ Kẹ́hìndé ló ṣọjọ́ ìbí o. Oríyọmí ọmọ Kẹ́hìndé ló ṣọjọ́ ìbí o. Ayé gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ ni sọ́mọ gbọ́dọ̀ mi. Wípé akọrin àgbà ìsìlámù kan ń ṣayẹyẹ.
Àṣekóyún dúró
Àṣekóyún dúró sára o.
Kárọ́mọ bí ó dàbí kárọ́mọ tọkọ mọ́.
Kárọ̀mọ́ tọkọmọ yọ.
Ó dàbí kò bí ẹ̀jẹ̀.
Kò dàbí kó bí ẹ̀jẹ̀.
Kẹ́hìndé yan òbí ẹ̀jẹ̀. Àwọn ayé ń jèrè nínú orin tó
Nínú orin tó pọ̀.
Ẹni ṣọjọ́ bí.
Sáwálà onímọ̀ ẹjẹ́ ayọ̀ fún Oríyọmí o.
Happy birthday.
Every February 2nd, it's your day, Oríyọmí. Ah. Every February 2nd, it's your day, Oríyọmí. Èjìrí ọ̀kìn, èjì ń bá bí ń bá jójójó. Èjìrí ọ̀kìn, méjì ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀. Èjìrí ọ̀kìn, ara yìí sòkùn tẹ́tí gbọ́. Ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọmọ ọ̀tọ̀ tí ń ṣeré ilẹ̀ ẹlẹ̀. Èjìrẹ́ wọlé olówó ńlẹ̀ kò lọ. Èjìrẹ́ rílé ọlọ́lá lẹ̀ kò lọ. Èjìrẹ́ ọ̀kìn ara yìí sọkùn máa gbọ́. Ilé alákìsà ló sọ lónígbàṣọ. Ó sọ alágbè, ó sọ lólóúnjẹ, ó sọ lòṣìdán lọ́rọ̀. Èjìrẹ́ ọ̀kìn bí táyé lolúṣẹ́ lọ́wájú bẹ́ẹ̀ ni Kẹ́hìndé o ìpẹ̀lẹ́ lẹ́yìn torí pé táyé lolú o. Onígbèsè ọmọ akin táyé lolú ò táyé o táyé dùn bí oyin. Wíníwíní lójú orogún méjì wọ̀rọ̀ lójúmọ́ dá ẹ̀ o. Eléjìrẹ́ dé o, ilé kún bọ́bọ̀ èjì rẹ̀ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Èjì rẹ̀ délé ọba tẹ̀rítẹ̀rí o, èjì rẹ̀ wọlé ìjòyè tayọ̀tayọ̀. Ẹlẹ́fíjú àdàbà tí ń jẹ́ lójú àṣà Oríyọmí ló ṣọjọ́ ìbí happy birthday o. Abdulateef ló ṣọjọ́ ìbí wọn pẹ́ láyé o, ìgbọ́dún ọdún kan ní Oríyọmí. Àṣekóyún dúró sára kò dàbí kárọ̀wọ́ tọkọyọ kò dàbí kò bí ẹ̀jẹ̀. Aláàjì Oríyọmí. Bẹ́ẹ̀ ni wọ́n ń jèrè, wọ́n ń jèrè, wọ́n ń jèrè o. Bẹ́ẹ̀ ni. Mo pariwo Oríyọmí ooo.
Ìwọ bá béèrè irú èèyàn wo làkànni, máa sọ fún ẹ, ọ̀kan gbòógì nínú akọrin ẹ̀sìn ló jẹ́. Abdulateef lórúkọ súná jẹ́. Sáré gbọ́yànú tó ṣẹlẹ̀ lọ́jọ́ tó fẹ́ wáyé. Wọ́n bí táìtàn, wọ́n bí táìtàn. Ìyá sọ bó ṣe fẹ́ nira. Wákàtí 3 Oríyọmí wà ó dán mọ́ta kú. Ẹ̀rù ń bà dókítà tó gbẹ̀ bí wọn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n bóyá ṣàwò lọ́ba mi adániwáyé o, àṣẹ́bùnrin àtòkìkí màá ló dúró mú. Lẹ́yìn wákàtí 3 Oríyọmí bọ́ síta ló fa sábàbí orúkọ Oríyọmí. Orí tó kọ́ wẹ̀yọ̀ nínú ewu, akó ẹ̀yọ̀ nínú ewu ayé, bó ti ewu bó ti ẹ̀ pọ̀ tó. Ìgbéga ti wà tẹ́lẹ̀ wà lékún là ń sọ̀rọ̀, kó lékún nínú ọmọ àtọ̀lálẹ́, ẹ̀mí gígùn ní sọ́yà o àtàláfíà. Oríyọmí, happy birthday o, kò pẹ́ láyé o, ìgbọ́dún ọdún kan ní wà pẹ́ láyé. Àṣekóyún dúró sára. Kàrámà sọ́kọ́ mọ̀ yọ, kàrámà sọ́kọ́ mọ̀ yọ, dàbí kò bí ẹ̀jẹ̀ o. Oríyọmí o, Oríyọmí o, happy birthday o, ó tún lékún nínú